Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tiyín tẹni ká ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí àwa ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Ẹ gbà wá lọ́wọ́ bìlísì, torí ìjọba ń tiyín, agbára ń tiyín, ògo ń tiyín. Àmín lórúkọ Jésù. Ẹ̀yin tèmi, mo tún dé o, èmi tiyín tòótọ́, MC Area Adéọlá Ambition. Ah, ẹ shop náà kù tuwálẹ̀ uncountable. Baba God, bàbá àgbàlagbà, mo yìn yín. Ẹ̀yin nìkan ni mo gbé gbogbo òṣùbà tó ga jù fún. Bàbá tí ò ní network failure, bàbá mi tó jẹ́ pé speed wọn ju aeroplane lọ, wọn ò dẹ̀ lo pilot, authentic tí ò nílò NAFDAC. Bàbá o, mítà tí ò kì í ka bill, òfurufú ayérayé tó ṣe kíni, ìyálà ìyá èṣù kan ò tiẹ̀ lè ṣe kíni, kò tiẹ̀ lè block yín. Bàbá o, tuwálẹ̀ uncountable. Bàbá, mò ń kà á lọ bíi trillion zillion zillion zillion, kó máa ró lọ ní pẹ̀lú hallelujah. Àwọn áńgẹ́lì gan ṣe kíni, wọ́n ń fò sókè hallelujah yẹn ni. Bàbá o, ẹ ṣe, mo tún dé sí yín lọ́rùn. Ẹ̀yin tèmi, kí ló ń ṣẹlẹ̀? Ẹ wò gbogbo glitterati tẹ rí yìí, ṣe ṣó yé yín? Ètò kérésì là ń bá dé yìí o. Ètò kérésì, ṣó yé yín? Ọdún kérésì tó ń bọ̀ lọ́nà yìí, kẹ má lọ ṣe kíni, kẹ má lọ jáṣẹ́ network, kẹ wọ network gidi, kẹ gba Jésù Kristi sínú ayé yín. Gẹ́gẹ́ bí ẹ ti gbọ́ àdúrà tí mo fi bẹ̀rẹ̀ ìwàásù yìí pé bàbá wa tí ń bẹ ní ọ̀run, kẹ ṣe kíni, kẹ ẹ bọ̀wọ̀ fún bàbá God, bàbá àgbàlagbà, àpáta ayérayé, alápá ńlá tó solé ayé ró, one and only. Bàbá o, tí yín mo ṣe lọ́jọ́ kọjọ́, ẹ̀yin ni one and only, Alpha and Omega, kábíyèsí o, àfínjú ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba. Ẹ̀yin tèmi, ẹ má lọ ṣe kíni, ẹ má lọ carry last. Ìyálà ìyá wèrè lèṣù, ṣóyè yín? Á fẹ́ lọ máa gé yín láwọn ọ̀gẹ́ kan, á fẹ́ lọ máa tàn yín pé kíni, pé kẹ́ máa ṣe kíni, pé kẹ́ má lọ fi tọ́ Ọlọ́run ṣe. Ẹ má dá lóhùn o, irọ́ ló ń pa. Ṣe rí gbogbo ètò glitterati tẹ́rí lára mi, gbogbo paparazzi, bàbá mi, ẹ̀mí mímọ́ hà, bàbá o, my bàbá confirmer, àwọn gangan ní kíni, àwọn gangan ní gidi gangan tó ń ṣe kíni, tó ń tó ṣẹ́ fún mi. Iṣẹ́ kíni, ṣe oríire nípa ti pé mo gba Jésù Kristi sínú ayé mi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi. Ah, ẹ̀yin tèmi, yé, látìgbà tí mi ti make decision yìí, ah, ẹ wo, mo bọ́ sí ayé gidi. Mo ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ja ayé ńgbà tí mo gba Jésù sínú ayé mi ni. Kò sọ̀rọ̀, kò sí nkẹ̀kẹ́ nínú à ń gún, à ń gúnra, à ń gúngò, à ń jà, à ń jalè, kò sí nkẹ̀kẹ́ níbẹ̀. Ẹ wò, mélòó mélòó nínú wa ni wọ́n ti mú lórí ọ̀rọ̀ pé ìgbésí ayé tí ò ṣe kíni, tí ò bá lànà ọ̀tọ̀ Ọlọ́run lọ, lórí pé wọ́n ṣe kíni, wọ́n jáṣẹ́, wọ́n jalè, wọ́n gúngò. Mélòó mélòó ló sì wà ní tìmọ́lé lẹ́wọ̀n tó jẹ́ pé ẹbí wọn gan ò ṣe kíni, kò tiẹ̀ béèrè wọn mọ́. Torí náà, ẹ̀yin tèmi, ẹ fi ti bàbá God ṣe, ẹ gba Jésù sínú ayé yín gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà ẹ̀mí yín, kẹ́ lè ṣe ṣẹ́rí kérésì tó tiẹ̀ wà ń bọ̀ yìí. Ah, ẹ̀yin tèmi, kí kérésì tó dé, bí mi ṣe ń sọ fún yín, ẹ̀yin ẹ ṣe kí ni, ẹ gbọ́ ti Jésù, ẹ fi ti Jésù ṣe, kẹ́ wá wo àrà ńlá, àrà màǹdà tí bàbá Jésù máa fi yín dá. Torí náà, ẹ̀yin tèmi, ṣe rí àwọn ètò rere kan wà tí bàbá God fààyè gbà mí lórí network tá a mọ̀ sí YouTube. Ṣó ti yé ẹ̀yin tèmi? Ẹ bá mi lọ sí www.youtube.com. Ṣó ti yé? Ẹ wá tẹ Adéọlá and Bishop sínú ibi tá a máa fi ń wá nǹkan lórí network, kẹ wá click yẹn. Ṣe rí gbogbo àwọn fídíò yìí, àwọn ọ̀rọ̀ Ọlọ́run yìí ní èdè tiwa, nílànà tiwa, ṣòye, ní swag tiwa, kẹ lè máa rí gbọ́. Ṣó ti yé? Kó lè tètè yé yín, kẹ́ lè mọ̀ nípa Jésù, kẹ́ lè ní kí bàbá Jésù wọnú ayé yín kó gbàkóso. Kérésì, mo dẹ̀ ń gbàládùra fún yín pé lágbára Ọlọ́run, ṣẹ́ rí, ebi ò ní pa yín kérésì. Lágbára Ọlọ́run, ẹ máa ṣoríire ni lágbára Jésù. Ẹ má lọ jẹ́ kéṣù máa fi orí burúkú ya local government fún yín. Èèyàn tí yóò bá ti fi ti Jésù ṣe, ó ti ṣe kí ni, bàbá ńlá invitation card ló fẹ́ ṣù. Èṣù yóò dẹ̀ ṣe kí ni, ó máa fi map orí burúkú ya life ìrìn àjò orú èèyàn bẹ́ẹ̀ ni. Ṣó ti yé? Ẹ tètè gba bàbá Jésù sínú ayé yín gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà yín. Kẹ́ ṣe kí ni, kẹ́ máa shop up, kẹ́ máa ṣoríire, kẹ́ mọ̀rọ̀ Ọlọ́run, kẹ́ máa àdúrà gbà. Torí náà, gbogbo ẹ̀yin tẹ́ ṣetán báyìí, ó yá, àdúrà yìí kò gbà wá ní ìṣẹ́jú bíi mélòó, bíi bóyá gan lẹ lè lo 3 minutes lórí ẹ̀. Àmọ́ tẹ́ bá sọ láti inú ọkàn yín wá, oríire ti dé bá yín nìyẹn. Gbogbo bí tẹ́ bá yí sí báyìí, tẹ́ bá ti ń fi síwájú bàbá God, wọ́n máa ẹ̀mí máa ṣe kí ni, wọ́n máa tọ́ yín sọ́nà ni. Ó yá, gbogbo ẹ̀yin tẹ́ ṣetán lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ máa wí tẹ̀lé mi, ẹ máa ní, "Bàbá Jésù, ẹ jọ̀ọ́ sà, Ẹ ṣàánú fún mi, ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Bàbá, mo dúpẹ́ pé ẹ kú fún mi lórí igi àgbélébùú Calvary. Ẹ jọ̀ọ́ sà, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tí ìyá aláìyá mi, bàbá ńlá bàbá mi ti ṣẹ̀, ẹ jọ̀ọ́ sà, ẹ wá dáríjì mi. Ẹ wá fi ẹ̀jẹ̀ mímọ́ yín wẹ̀ mí mọ́, ẹ wá sọ mí di àtúnbí. Láti òní lọ, mo di ọmọ yín. Bàbá mi, ẹ̀mí mímọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ wọnú ayé mi, ẹ wọnú ọkàn mi lọ, ẹ gbàkóso ayé mi. Lórúkọ Jésù Kristi la gbàdúrà, àmín. À, ẹ̀yin tèmi, gbogbo ẹ̀yin tẹ́ fi tẹ́ gbàdúrà yìí wá láti bọ̀tán bẹ̀lẹ̀ ọkàn yín, ẹ ṣó ti yé? Gẹ́gẹ́ bí àṣà àwọn tó ń sọ pidgin wá ní n tó bá ṣe kí ni, wetin come from the bottom belle of your heart. Tó bá yẹ pé bottom belle heart yín lẹ ti gbàdúrà yìí, ẹ ti ṣe kí ni, ẹ ti ẹ wò, ẹ ti ṣoríire ayérayé. Ah, ẹ ti gba bàbá Jésù sínú ayé yín, ẹ kú oríire. Ṣọ́ọ̀pì ọ̀nà kò. Ah, in short, ṣẹ́rí, lágbára Ọlọ́run, ṣẹ́rí, Ọlọ́run á wá pèsè fún wa. Ṣó ti yé? À á lè ṣe get together tiwa ní kérésì. Ọlọ́run á ṣe èmi tí yín tòótọ́, MC Area Adéọlá and Bishop. Lágbára Ọlọ́run, máa tún máa já yín síbi tá a ti máa.